Ìyanu tí mi ò rí láti January, jẹ́ kó ṣẹlẹ̀ báyìí. Tí ò ṣẹlẹ̀ ní ìran wa rí. Ní òní 24 oṣù kẹwàá 2021. Jẹ́ kí ìyanu ó ṣẹlẹ̀ láyé mi, àdúrà. Bá Ọlọ́run rẹ sọ̀rọ̀. Ọlọ́run tó yanjú ẹ̀ ní Pétérù, tó yanjú ìṣòro ọmọ ẹ̀yìn méjèèjìlá. Olúwa o, ìyanu tí ò ṣẹlẹ̀ rí nínú ìran mi, nínú ìdílé mi, jẹ́ kó ṣẹlẹ̀ lónìí. Lónìí 24 oṣù kẹwàá 2021. Bá Ọlọ́run sọ̀rọ̀. Bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run ẹlẹ́dàá yín sọ̀rọ̀. Ìyanu mò ń fẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò, ẹ máa gbàdúrà. Mò ń fẹ́ yanu. Mò ń fẹ́ yanu tí ò ṣẹlẹ̀ ní ìran wa rí. Gbogbo ẹ̀yin tẹ́ ti rọra yí pé máa gbàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ ti gbàgbé, máa gbàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ ní ṣẹlẹ̀, máa gbàdúrà. Gbogbo ẹ̀yin tí sáyé ò tó ń jẹ́, máa gbàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́kọ, máa gbàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ láyé, máa gbàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ rí gbogbo, máa gbàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, máa gbàdúrà. Olúwa lòun ó ṣe é. Ó ti ń ṣe lálọ́ báyìí. Àwọn ogun ọ̀run ti sọ̀kalẹ̀. Wọ́n ti ń ṣe lálọ́. Ibikíbi tẹ́ ẹ wà yẹn, gbogbo orílẹ̀-èdè tẹ́ ẹ wà yẹn, àwọn áńgẹ́lì tó fẹ́ sọ̀rọ̀ ayé dáyọ̀ ti sọ̀kalẹ̀. Wọ́n ti sọ̀kalẹ̀. Ìwọ ni ó máa béèrè tó ń fẹ́. Máa béèrè ìyanu ńlá o tí mi ò rí rí. Ọ̀yá, máa sọ̀rọ̀ láyé mi o. Máa ṣẹlẹ̀, máa ṣẹlẹ̀, máa ṣẹlẹ̀, máa ṣẹlẹ̀, máa ṣẹlẹ̀. Ìwọ ni rékàn. Ìyanu tí gbogbo èèyàn mọ̀ pé wò. Ìwọ lọ́kàn, ìwọ lọ́kàn, ìwọ lọ́kàn. Gbàdúrà, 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 gbàdúrà. Gbàdúrà nú ìfẹ́, gbàdúrà nú ìgbàgbọ́, gbàdúrà nú ìdáríjì, gbàdúrà nú ayọ̀ ńlá. Ìyanu sọ̀rọ̀ láyé mi. Ìtí ò ṣẹlẹ̀ ń lu yìí rí, ìtí ò ṣẹlẹ̀ ń Jẹ̀bú rí, ìtí ò ṣẹlẹ̀ lókè Ògùn rí, ìtí ò ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ rí, ìtí ò ṣẹlẹ̀ Port Harcourt rí, ní Kaduna, ní gbogbo 36 states, níbo ló belong sí? Ìyanu tí ò ṣẹlẹ̀ rí, jẹ́ kó tayé mi bẹ̀rẹ̀. Ó gbàdúrà, máa gbàdúrà, máa bá Ọlọ́run sọ̀rọ̀, máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà, ẹ máa gbàdúrà fọ́kọ yín. Ẹ̀yin ọkùnrin, ẹ máa gbàdúrà fáya yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní, ẹ máa gbàdúrà fún tó ń bọ̀. Òòlọ́kọ máa ní, òòlọ́yọ máa ní, máa gbàdúrà fún, ó ń bọ̀ lọ́nà. Ẹ gbàdúrà fọmọ yín, ẹ gbàdúrà fọmọ yín. Lórúkọ Jésù ni a gbàdúrà. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́lọ́run torí lọ́pọ̀lọ́ ti ṣe. Máa dúpẹ́. Kọ́ lánù rẹ kó kọrin kan sí. Lánù rẹ kó kọrin kan sí. Lánù rẹ kó kọrin kan sí. Ó ní wọ́n kọrin tuntun. Jésù àtọmọ ẹ̀yìn kọrin tuntun. Ìwọ náà lánù rẹ kó kọrin tuntun kan sí. Lánù rẹ kó kọrin yìí kan sí. Praise God, hallelujah. Praise God, amen. Praise God, hallelujah. Praise God, amen. Máa kọrin kan sí i, máa fi yìn, máa fi dúpẹ́ lọ rẹ̀, máa dúpẹ́ lọ rẹ̀, máa dúpẹ́ lọ rẹ̀, máa dúpẹ́ lọ rẹ̀, máa dúpẹ́ lọ rẹ̀. Òun lọ́pẹ́ yẹ, òun nìyí yẹ, máa dúpẹ́ lọ rẹ̀.